Ìjọba pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ṣe rí mixed feelings ni wíwá Trump. Ó lè ní disadvantage fún Nàìjíríà, ṣùgbọ́n lọ́wọ́ ìsà, advantages ẹ̀ pọ̀ ju disadvantage lọ. Kí Trump má dákẹ́ kó wọn ò ní wá, kọ́ máa prepare pàápàá kí gbogbo ayé máa rí káwọn àmì wọn kọ́ máa ṣe kúkúkú sókè wà láì. Ẹ̀rù tí ń ba Fúlàní, Ọlọ́run, ẹ̀rù tí ń ba Fúlàní. Gumi, last minute race ni Gumi sákiri sìn pé kí Trump má wá. Ó ti pe Tinubu, ó ní kó cut ties pẹ̀lú Amẹ́ríkà, ká sọ pé àbá Amẹ́ríkà ṣe mọ́, Amẹ́ríkà ò ní ráìtì láti wá lu wa. Kí Tinubu dáhùn, Tinubu ò dáhùn. Ìdí ni pé ìdí tí Trump fi ń sọ ẹ̀, tí Gumi fi ń sọ̀rọ̀ lọ́tún lọ, àìmọye TV programs, àìmọye TV interviews ló ti ń ṣe kiri báyìí sí. Fúnra ẹ̀ ló kọ lẹ́tà sáwọn state channels, àwọn TV channels káàkiri, TV stations kiri pé ẹ wá interview mi, mo fẹ́ sọ̀rọ̀. Kí ni reason? Ó ti mọ̀ pé kò sí bóun ṣe lè escape ẹ̀. Amẹ́ríkà ti divine wíwá wọn sìn. Wọ́n ti sọ pé àwọn ò wá bá ẹnikẹ́ni jà. Ẹni táwọn àwọn táwọn fẹ́ wá face ó làwọn terrorist yìí. Wíwá wọn torí terrorist ni. Wọ́n ní wíwá àwọn fẹ́ wá stop terrorism ní Nàìjíríà, and you know what that means. Kì í ṣe terrorist nìkan náà máa face. They want to face out all their sponsors too. Wọ́n á fẹ́ fish wọn out, wọ́n á dẹ̀ fẹ́ finish wọn, of which Gumi is among. Ali Modu Sheriff náà ti sáré kiri sí. Gumi sáré kiri, Ali Modu Sheriff náà sáré kiri. Àwọn míì sáré lábẹ́lẹ̀ torí pé wọ́n wà ń jọba, wọn fẹ́ káṣírí àwọn tú, ṣùgbọ́n àṣírí wọn ti tú. Wọ́n wà ń jọba, Wọn ò lè sáré yẹn síta bí táwọn Gumi ń sá. In tó ń bọ́ lẹ́nu Gumi sì, tẹ́ ẹ bá ń gbọ́, ẹ rí pé last minute effort ni Gumi ń ṣe. Bóyá ká ní Trump ti bá wa halẹ̀ mọ́ wọn tó báyìí ti pẹ́ ni, nobody knows. Àìmọye ẹ̀mí tí ìbá save tí Fúlàní ti rán sọ́run, àìmọye ẹ̀mí tó jẹ́ pé wọn ò bá save ń sìn instead bí wọ́n ṣe pa wọ́n pakúpa yẹn. Pàápàá jùlọ, mo sympathize pẹ̀lú àwọn ará Ìlọrin. Látijọ́ títí mo sọ bẹ́ẹ̀ kó máa rí bẹ́ẹ̀, láti ọjọ́ tí Trump ti sọ̀rọ̀, so far èmi ò tí ì gbọ́ kí news kankan sọ pé àwọn terrorist o, wọ́n pa 20 ní village báyìí, wọ́n ṣe báyìí. Rárá, bókọ̀rọ̀ yẹn, fídíò bí táwọn army ti mú wọn sìn ládẹ̀ rí, fídíò bí táṣìírí wọn ti ń tú. Wọ́n dẹ̀ jẹ́ káwọn nǹkan yẹn máa rí bẹ́ẹ̀ kí Trump lè fi ronú pìwàdà pé Nàìjíríà ti ń ra ọ ti ń right wrongs. Kíákíá, media ti ń fi síta, media ti ń fi síta ibi tí wọ́n ti ń má wọn. Kódà àwọn míì gan wọ́n honor life wọn. Mí ní sọ ẹ lọ torí orí YouTube làwà. Wọ́n ti ń páyà àwọn míì lẹ́sẹ̀kẹsẹ̀ tó yẹ pé ṣe lọ́ máa ń lò fún àwọn fọlọ́pàá tẹ́lẹ̀, fún àwọn agbófinró. Rárá, nísìnyí wọ́n ti rán wọn ní ìwò ẹ̀ṣin lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti má wọn míì. Kódà mo rí kà pé Niger tó jẹ́ neighboring country, ó tilẹ̀kùn ẹ̀, ó ti border ẹ̀ pé Nigeria terrorist kò gbọdọ̀ wọlé sọ́dọ̀ àwọn. Wọ́n sá ní North East ní mo rí kà. Gbogbo àwọn tó wà ń bẹ̀ sá. Kí ló dé? Wọ́n mọ̀ pé tsunami ti dé sáwọn. Kódà Nigeria government kò yọ wọ́n sílẹ̀. Nigeria government ṣe meeting. In tí mo gbọ́ lẹ́nu Tinubu, ó jẹ́ kí n mọ̀ pé lódodo lódodo ni wíwá Trump ló jẹ́ kí wọ́n oníkálukú wọn dìde lórí ẹsẹ̀ pé ẹ́ àgbẹ̀dọ̀ kábàárì ni Paul wí. Ó lọ̀rọ̀ yẹn ń sìn. Wíwá ẹ̀ kò kọ́ èmi, àìwẹ́ ò kàn mí, ṣùgbọ́n dáadáa tí ọ̀rọ̀ tó kàn sọ jáde yẹn, dáadáa tó sọ yẹn ló ń dùn mọ́ mi tẹ́. Kó tún wá fẹ́ kó má ti withdraw ẹ̀ páwọn ò ní wá, kó kọ́ máa sọ páwọn ń bọ̀, kọ́ dẹ̀ máa ṣe gbogbo tí Nàìjíríà máa máa rí tẹ́rù máa máa bà wọ́n dẹ́ẹ̀, kí wọ́n wá wá, kọ́ wá wá, kọ́ wá pé gbogbo ìran northerners àti Nigeria government. Ìjọba bá tún gbọ́ wípé ẹ̀jẹ̀ ọmọ Nàìjíríà kan bọ́ sílẹ̀, we are invading this country. Mo ṣe mọ òdodo ni pé àṣẹ Amẹ́ríkà ní right láti wá síbí látọ̀dọ̀ United Nations. Ó ní tí wọ́n ti jọ ṣe pẹ̀lú Nàìjíríà ní Amẹ́ríkà. Trump tó ń fọ́nbù pé òun ò ní, òun máa stop àwọn aids tóun fún Nàìjíríà ẹ̀ yé gbogbo ẹ̀ ni mo pile wá. Ẹ sábà mi share fídíò yìí kó tọ́jú àwọn tó yẹ kó dé. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ nǹkan kan rárá, wọn ò jẹ́ ká ìmọ̀ye informations bọ́ síta. Ní tó wá lóun fẹ́ wá, àṣírí wa ń tú, àṣírí wa ń tú, àṣírí wa ń tú. Ìtútà Amẹ́ríkà náà ti pa fún wa ní ìrànlọ́wọ́ táwọn náà ti ràn wá lọ́wọ́ àti ẹ̀tọ́ tí Trump ní láti fi wá Nàìjíríà máa gbé fún wa.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́. Láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí.
Orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí Ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí Ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé mẹ́ni ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, gbogbo wa náà ni ẹ rí bí gbogbo nǹkan ṣe ń lọ. Ẹ jẹ́ àti ẹ̀sìn kọ́kọ́ mú first topic yẹn sí ẹ̀gbẹ́ kan náà, ìyẹn la máa fi ṣe ìkejì ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí. Gbogbo wa náà la rí bí gbogbo nǹkan ṣe ń lọ nílé, tí olódò ò lè rodò, tí olóko ò lè roko, tí Gumi ń ṣe ìpàdé káàkiri ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn Fúlàní tí wọ́n ń bẹ nínú ẹ̀sìn Mùsùlùmí, tí wọ́n darapọ̀ láti fi kó wa lẹ́rú. Gbogbo wa náà ni a rí bí gbogbo nǹkan wọ̀nyí ṣe ń lọ. Àwọn information mìíràn tún jáde fún wa ń sìn tó tún jẹ́ kó yé wa wípé àwọn agbésùmọ̀mí yìí, wọ́n ti wọ gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá. A dẹ̀ láwọn fídíò kan tí a tún máa ṣe àfihàn ẹ̀ ní orí ìkànnì yìí láti mọ̀ wípé ilẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ó ti di ojúlalákọ̀ọ́fín ṣọ́rí. Ẹ̀yin èèyàn wa, mo máa dá ọ̀rọ̀ yìí padà sí ọ̀dọ̀ bàbá wa Mr. Lamid. Àwọn ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Location 419. Ṣùgbọ́n kó tó di pé mo fún wọn ní àǹfààní láti gbé ọ̀rọ̀ yìí jáde, láti play video, láti ṣàfihàn, mo fi àkókò yìí sọ fún wa wípé gbogbo ọmọ káàárọ̀ oòjíire, lásìkò tá a wà yìí, ẹ jẹ́ á lọ dira. Oní fídíò kan tó jáde tẹ́yàn kan sọ̀rọ̀ ńbẹ̀ wípé ẹni bá ń lọ sí ṣọ́ọ̀ṣì lọ́wọ́ tá a wà yìí, bàbá wa Takú ti Jésù ló ṣe fídíò yẹn. Ó ní kó ní kálukú máa mú ìkan ìjà ogun dání láti lè fi defend ara ẹ̀ níbi tí orílẹ̀-èdè Nàìjíríà dé dúró nìyẹn o. So àwọn ihun tó tún tẹ̀ wá lọ́wọ́ sí ni pé ní òru ànámọ́jú èní, àwọn aráabí wọ́n tún gbé tírélà ọ̀kẹ́ àìmọye àwọn ènìyàn Fúlàní ni wọ́n tún bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n wọ ìlú Èkó lọ. Wọ́n dẹ̀ ní lára wọn náà tún wọ Ògùn State wọ káàkiri bẹ́yẹn. Bá a ṣe gbọ́ information yẹn nìyẹn. Kí ló jẹ́ ká ń sọ̀rọ̀ yìí? À ń sọ kí ẹ̀yin agbófinró wa, tí ẹ bá bá fídíò yìí pàdé, kí ẹ lè bá wa tètè ṣiṣẹ́ lé lórí kó tó di pé àwọn aráabí wọ́n tún máa bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́, kó tó di pé a ṣẹ̀ fúnra wípé à lóòótọ́ ni ọ̀rọ̀ tí àròlé sọ. A gba information yẹn ní òwúrọ̀ kùtùkùtù èní ní information yìí dọ́wọ́ mi tó ní kí n pariwo síta pé wọ́n ti gbé tírélà wọlé. Ká tiẹ̀ gbà pé láti bí ọ̀sẹ̀ kan, bàbá Ọláyọmí Kóìkì náà gbé fídíò yẹn tó gbé sórí ayélujára ẹ̀ pé bí wọ́n ṣe ń wọlé. Eléyìí tá a tún rí yìí, òru ànámọ́jú èní ni wọ́n ní wọ́n tún kóra wọn wọlé o. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ẹ̀ ń bẹ lókè òkun ni, ọ̀rọ̀ yìí mi ò fẹ́ kẹ́ ẹ fi ṣeré rárá, nítorí pé kì í ṣe ọ̀rọ̀ eré, ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ tètè bójútó ni. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ, ẹ̀yin èèyàn wa tẹ́ ń bẹ lókè òkun, mo fi àkókò yìí mo fi ń sọ fún yín, ẹ bá wa sọ fún àwọn ènìyàn wa tí ń bẹ nílé. Àsìkò tá a wà yìí, tẹ́ bá jẹ òkígbẹ́, tẹ́ jòkígbẹ́ ìbọn, òkígbẹ́ àdá, kò léèwọ̀ o. In tó lè mú kí pásítọ̀ Takú ti Jésù máa sọ wípé ìwọ tó o bá ń lọ, o gbọ́dọ̀ mú ìkan ìjà ogun tó lè fi defend ara ẹ̀ dání, kẹ́ ẹ mọ̀ wípé ó ti bọ́ sórí bẹ́yẹn. Bàbá yìí tún lọ nínú Bíbélì, ó tún quote Bíbélì jáde. Ó ní nígbà tí Dáfídì, ó ní tó máa fi pa Gòláyàtì, ó ní òkò ẹyọ kan péré ló lò. Ó ní ṣé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ń bẹ nílùú Dáfídì, ṣùgbọ́n wọn gbogbo wọn yẹn, wọn ò lè bá Gòláyàtì jagun níbi tó lágbára dé, ṣùgbọ́n gbogbo wọn yẹn wá fọwọ́sowọ́pọ̀ mọ́ Dáfídì láti jagun yẹn. So fúdìí èyí, ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ dábọ̀, lọ́wọ́ tá a wà yìí, ẹ jẹ́ kí gbogbo wa náà fọwọ́sowọ́pọ̀, ká ti bàbá wo Olóyè ọmọ Adéyẹmọ lẹ́yìn, ká ti bàbá wa Bánjí Akíntóyè lẹ́yìn, kí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá kó ba lè ṣeé ṣe. Dẹ́ẹ̀nì kejì, Gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire tá à ń bẹ ńlé, àkókò rèé o láti pé ká lọ dira, ká gbáradì, ká dira dáadáa, nítorí pé gbogbo ibi làwọn ará bí ti wà o. Wọ́n tiẹ̀ tún jẹ́ kó yé wa láti bí ọ̀sẹ̀ tó lọ ni mo ti gba information yẹn pé àwọn kan máa de bọ́ǹbù mọ́ra ibi tẹ́ ẹ bá ti ń ṣe party. Wọ́n máa bọ́ síbẹ̀, wọ́n á blast ibẹ̀, wọ́n á pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Àwọn ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n ló máa máa ṣẹlẹ̀ láti sìn títí da 2027 ni o. So ìdí nìyẹn tá a fi ń pariwo wípé ẹ jẹ́ kí gbogbo wa yìí dìde lẹ́ẹ̀kan náà, ká pariwo pé a ò ṣe mọ́. Ọ̀rọ̀ òṣèlú kọ́ ló wà ńlẹ̀ yìí o, ọ̀rọ̀ olóṣèlú kọ́. Ká má fi ọ̀rọ̀ olóṣèlú sí, nítorí pé olóṣèlú àwọn náà ti rí bí gbogbo nǹkan ṣe ń lọ. Oníkálukú wọn wá láti jẹ tiwọn, láti kó tiwọn àti láti sá lọ ni, because wọ́n fúnra wọn máa ń sọ pé Nàìjíríà ò lè dáa. So àwa dẹ̀ mẹ̀kúnnù yìí la dẹ̀ máa forí fa. Wọ́n ti dé o, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, wọ́n ti wọlé o lóru ànámọ́jú èní ni o. Láti sìn di ọ̀la, di ọ̀túnla bá àmọ́ kan tó gbà máa ṣẹlẹ̀ o. Ẹ dìde o, gbogbo ẹ̀yin akọni ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ dìde o, gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà. Information yìí, ó ń tó wa lọ́wọ́, ó dẹ̀ hot lọ́wọ́lọ́wọ́ ni mo ní kí n fọ fèrè ẹ̀ síta lórí Yorùbá World Media Organization tá a wà yìí, kí gbogbo wa lè gbọ́, ká lè mú lò. Bàbá mi Lamid Yaboyaju, over to you, daddy mi. Ẹlẹ́yin náà ní àwọn evidence kan láti kó jáde lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Nàìjíríà ti dojú kejì o. Ẹ gbóhùn sókè, Mr Lamid, tẹ́ bá wà ńbẹ̀.
Bandits will be a mistake. Negotiate with them instead. The causes of all this chaos is because they are not included in the budget. So USA attacking them will cause more chaos in the country. The best solution is negotiation with them, and they should be included in the budget. And with news, only negotiation can solve these issues. Give them whatever they want for peace to reign.
Ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí i, ó torí ó lè má yé wa. Ẹ jẹ́ ká tún gbọ́.
Attacking the bandits will be a mistake. Negotiate with them instead. The causes of all this chaos is because they are not included in the budget. So USA attacking them will cause more chaos in the country. The best solution is negotiation with them, and they should be included in the budget. And with news, only negotiation can solve these issues. Give them whatever they want for peace to reign.
Ẹ jẹ́ ká fura. Mo lérò pé gbogbo ọ̀rọ̀ àlàyé tí sàmánú wá ṣe lẹ gbọ́. Ẹ sì tún gbọ́ ọ̀rọ̀ tí gómìnà sọ. Tẹ́ gbọ́ statement tí gómìnà make níbẹ̀ yẹn? Ẹ́ ìjẹ́ tó bá jẹ́ pé ìlú Nàìjíríà bá dáa ni, ṣé ó yẹ kí Gumi kó tún mọ̀ rìn káàkiri? Kò yẹ. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura o, ẹ jẹ́ ká fura. Ìfura sì lóògùn àgbà. Wọ́n ní tí onílé ò bá fura, olè ó gbé lọ. Ọlá pé nígbà tí bàbá wa Ìgbòho ṣà tí wọ́n ń pariwo nígbà náà lọ́hùn, nígbà tí wọ́n lọ lé Sálíù Gàngán pẹ̀lú gbogbo ìwà burúkú tí Sálíù wù, ẹ wò nígbà tí bàbá wa lọ bá ń bẹ̀, ẹ wo àrà tó dá fún wọn bẹ̀. Tí bàbá tí wọ́n bá jẹun sára ni, ẹ̀yin náà wo ọmọ Fúlàní tó yìnbọn yẹn, tó wá wọn bá jẹ àjẹsára ni, ìjẹ́ ìbọn tí ọmọ Fúlàní yẹn yìn tó kò ní bá wọn? Òun ló fà tá a fi sọ fún yín pé ohun tó wà ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí kò gba ká dúró wò mọ́ o. Jẹ́ ká lọ dira. Àti wọ́n fi àsìkò àfi ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ akíkanjú ilẹ̀ Yorùbá, ẹ dìde. Ẹ má jẹ́ kí wọ́n pa àwọn ìran wa tán. Ẹ má jẹ́ kí ilẹ̀ wa, ilẹ̀ tí àwọn baba ńlá wa filẹ̀ fún wa, ẹ má jẹ́ kó parẹ́ lójú wa. Kí ló dé? Àwọn Fúlàní tá à ń pariwo yìí, wọn ò mú lérè fún wa, wọn èkì í ṣe ọ̀rẹ́ wa. Ọgbọ́n àti wá gbalẹ̀ wa ni wọ́n ń dá. Ẹ̀yin náà wo Gumi. Gumi agbódegbà agbésùmọ̀mí ni láyé Buhari. Nígbà tí Buhari ṣèjọba, kò sí owó tí ò ti bá àwọn pípù ìgbà lọ Buhari. Síbẹ̀síbẹ̀, ìjọba Nàìjíríà wọ́n tún filẹ̀ ìrìn káàkiri, ìlọ káàkiri. Àmọ́ àwọn tí wọ́n ń jà fún self determination, tó jẹ́ pé ìyà táwọn pípù yìí fi ń jẹ àwọn ìran wọn tí ó dùn mọ́ wọn nínú, tí wọ́n dìde tí wọn ò tí wọn ò pààyàn, àbùkù wọn pààyàn, àpọ̀ pé wọ́n threat anybody. Àwọn ní ìjọba Nàìjíríà ń fi wọ́n tẹ́ẹ̀dì wá kiri. Só yẹ kó rí bẹ́ẹ̀? Àìsàn pé wà Nàìjíríà ni wá, ṣé wà Nàìjíríà ni ẹ bá wọn? Kódà òun làfi sọ pé ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí o, ẹ jẹ́ ká jí o.
Gbogbo àlàyé tí bàbá chairman wa ṣe ní ìsìn, ó yẹ kó ti yé yín, ó yẹ kó ti yé yín ju bẹ́ẹ̀ tí ẹ̀yin kò ti lérò lọ, torí nǹkan tó wà nílẹ̀ Yorùbá ní ìsìn kò tí ẹ dúró wò ó. Ẹ̀yin náà wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní Kwara, ní Èrúkú àbí bolo ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì làwọn pípò yẹn ti ní wọ́n ti lọ káwọn èèyàn mọ́ bẹ́ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pa wọ́n. Ẹ wo, bẹ́ẹ̀ náà ni ó tún ṣẹlẹ̀ ní ẹ̀yìn Niger State. Àwọn ọmọ ọlọ́mọ wọ́n lọ kó wọn níléèwé náà, wọ́n wá ń béèrè 100 million fẹ́ni kọ̀ọ̀kan. Ẹ jọ̀wọ́, sí inú ìlú bẹ́ẹ̀ ló yẹ ká dúró sí? Inú ìlú báwọn ló yẹ ká tún máa pariwo ẹ̀ pé wá Nàìjíríà, wá Nàìjíríà ni o? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Abẹ́ gbogbo ẹ̀yàn ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ, torí ohun tó ń bọ̀ yìí, tí a bá dúró tán, kò sí agbára ẹni tí ó kà mọ́ o. Bàbá Tinubu jẹ́ ti ń pariwo yìí, agbára ẹ̀ ọ̀ka Nàìjíríà mọ́. Àti ń pariwo fáwọn náà kí wọ́n tètè pín Nàìjíríà kí wọ́n tó kúrò lórí àlééfà, kí wọ́n tètè pín kóníkálukú máa lọ́nlọ́ ẹ̀ tó eku òkè bí eku o, bẹ́ẹ̀ ni ẹyẹ òkè bí ẹyẹ. Ẹ tí wọ́n bá ètè tí ń táwọn ọmọ Yorùbá fẹ́ tó bá kù ń bẹ́ẹ̀, tí Fúlàní bá padà bàjọba, èyí tó ṣẹlẹ̀ ní ìsìn, èyí tí ó ṣẹlẹ̀ lójú eléyìí lọ o. Òun làfi sọ gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ tá a wà yìí, ìmọ̀ ṣọ̀kan la fẹ́. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan láàrin ara wa. Ṣé ẹ ti gbọ́? Òun bá ọdún mo ní kí n sọ náà nìyẹn.
Gbogbo wa la ti gbọ́ nǹkan tí Gumi sọ ní orí fídíò yẹn, tó túmọ̀ sí pé ó ń sọ fún wa, ó ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire pé ẹ má jẹ́ kí Trump kó wá o, nítorí pé tí Trump tó bá wá, ìyẹn àwọn Amẹ́ríkà tó bá wá attack àwọn agbésùmọ̀mí, ṣó yé yín ẹ, pé ó máa cause a lot of chaos, pé ìdí tí wọ́n ṣe ń ṣe nǹkan tí wọ́n ń ṣe, tí wọ́n ń jí wa gbé, tó ń lọ sóko. Ṣe rí pé story yẹn ti ń change báyìí? Kọ́ ni Gumi ṣe ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ o. Story yẹn ti ń change torí pé wọ́n mọ̀ pé ọkọ ìyá wọn ń bọ̀, ọkọ ìyá wọn Donald Trump ó ń bọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká tún gbàgbé pé ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ gbé ọ̀rọ̀ Trump sẹ́gbẹ̀ẹ́ kan, ká wá mú bàbá tiwa tó dìde tán, bàbá wa Chief Sunday Igboho. Kí ló yàtọ̀ nínú nǹkan tí bàbá wa Chief Sunday Igboho sọ nígbà tí wọ́n lọ sí Ìbàràpá, tí wọ́n pa bàbá wa Abọ́rọ̀dé, tí wọ́n create bí tán create iṣẹ́ fún àwọn ọmọ káàárọ̀ òjíire, táwọn Fúlàní tán so mọ́gi lọ́dọ̀ Aliu Saliu? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gbogbo border tí Chief Sunday Igboho gbà kọjá kó tó dé ọ̀dọ̀ Saliu, dead zone ni, èèyàn ordinary person ò lè kọjá ń bẹ̀. Ká má sọ pé àwọn sójà Nàìjíríà. Bàbá wa Chief Sunday Igboho, wọ́n gbéra, wọ́n débẹ̀, wọ́n rí Saliu, wọ́n bá sọ̀rọ̀, wọ́n tẹ̀ ń sọ̀rọ̀ ọmọ tìyá ni. Ibi tó ti ń sọ̀rọ̀ ọmọ tìyá, kí nìkan tó ṣẹlẹ̀? A gbọ́ kẹ́wù kẹ̀wù dún látẹ̀yìn tí bàbá wa Chief Sunday Igboho, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àròlé bàbá tẹ́ntẹ́n tó sọ, wọ́n ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ dira, ẹ lọ dira, tó túmọ̀ sí pé ojú lalákàn fi ń ṣọ́rí. Tó bá jẹ́ pé bàbá wa Chief Sunday Igboho wọn dira ni, irú kẹ̀wù tó dún látẹ̀yìn, ẹni yẹn áìdì sí kọ̀rọ̀, ó dẹ̀ yìnbọn yẹn, ó target wọn, ó dẹ̀ yìn pa ò, kò sí kankan tó ṣẹlẹ̀. Ìgbájú ìgbámú òun ló fi gba ìbọn lọ́wọ́ Fúlàní yẹn ní ọjọ́ yẹn. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Inú bí bàbá wa Chief Sunday Igboho pé, "Ah, mo tún wá bá yín sọ̀rọ̀ ọmọ tìyá, mo wá bá yín sọ̀rọ̀ kí ni a ṣe fún yín tẹ̀ ń pa àwọn èèyàn wa? Fún díẹ̀ yìí, ọmọ títí ẹ ó tún yìnbọn lù mí látẹ̀yìn. So mo fún yín ní ultimatum, 7 days, one week, kẹ́ fi kó gbogbo ẹrù yín kúrò lórí ilẹ̀ bàbá mi." Eré ni, ó dàbí eré, ó dàbí fíìmù lójú gbogbo everybody. Àwọn kan sọ pé social entertainer ni, entertainer ni bàbá wa Chief Sunday Igboho, ẹni tó jẹ́ wípé tó bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Asọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ ni wọ́n. Kí ni wọ́n ṣe? Wọ́n fún wọn, a bẹ̀rẹ̀ sí ní ṣe countdown, day one, day two, Day three, day four, day five, títí tó fi pé one week yẹn, wọ́n dẹ̀ gbéra, wọ́n ṣe kíni. Gbogbo Buhari ó lérí, ó ṣe gbogbo ẹ̀, ó ní wọn ò gbọ́dọ̀ lọ o, wọn ò gbọ́dọ̀ ṣe gbá o. Àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá náà, wọ́n sọ pé kí ló kàn án, kíni kíni kan, ẹ̀dẹ̀ ń wò wá, wọ́n dẹ̀ ń pa wá. Èèyàn kan wá dìde láàárín wa, ẹni tó nílé, tó nọ́nà, tó ní gbogbo nǹkan láyé, ẹ name it, nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho ò ní láyé. Ó yẹ kán wọn gan kán máa bá àwọn politician, kán máa bá wọn fẹ̀gbẹ́ kàn ìgbẹ́ ni. But èèyàn tó bá ti nífẹ̀ẹ́, tó ní self determination, ọ̀tọ̀ ní ká ní self determination, ọ̀tọ̀ ní ká wá ní self esteem. Àwọn kan lè ní self determination, kán má ní self esteem. Ẹni tí ó bá dẹ̀ ti ní self esteem, àwọn lè máa rí tó máa sọ pé, "Ah, ẹ má jẹ́ kí kinní kan wá o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí igbá wo kòkò ṣàsùn ṣẹlẹ̀." Àwọn tí wọ́n ní self esteem nìyẹn, but wọ́n ní self determination. Self determination dẹ̀ mean pé wọ́n lè sọ nǹkan tó wù wọ́n at any time, at any time. Ọkàn wọn iyèméjì ni, a máa dàrú ni pé, ah, eléyìí jẹ, èyí ò jẹ, èyí jẹ, èyí ò jẹ. Kí ló ṣẹlẹ̀ fún bàbá wa Chief Sunday Igboho? Wọ́n lọ ká wọn mọ́lé lẹ́yìn ìgbà tí wọ́n lé tán lé Saliu, tán lé wọn kúrò tẹ́fẹ́tẹ́fẹ́, wọ́n sá kúrò ní Ìbàràpá tẹ́fẹ́tẹ́fẹ́. Kí ló yẹ kí ìjọba, àwọn wèrè tó sọ̀rọ̀ tán yìí, Gumi yìí, kí ló yẹ kí ìjọba Nàìjíríà kó ṣe fún Gumi pẹ̀lú statement tó sọ yìí lẹ́nu báyìí? Ẹ má gbàgbé wọ́n ṣẹ̀dá ẹjọ́ Nnamdi Kanu ni láìpẹ́. Ẹ wo ẹjọ́ tí wọ́n dá èèyàn tó ń jà fún ìjàǹgbara títàn wọn, àwọn ti tiẹ̀. Adẹ̀gbọ́ lẹ́nu Portable tó ń sọ̀sọ́kúsọ náà bọ̀. Ẹ má tí ì jẹ́ ká lọ síbẹ̀. Kí ni wọ́n ṣe fún bàbá Sunday Igboho? Wọ́n lé wọn, wọ́n di ẹni, wọ́n di èrò Kútọ́nù, wọ́n fi gbogbo ilé àti ọ̀nà wọn, wọ́n bà dúkìá wọn jẹ́. Donald Trump wá sọ pé òun ń bọ̀. Èèyàn tó dìde tán single-handedly, kí ló yẹ kí ìjọba tó bá gbé òótọ́ sọ́wọ́ pé, ah, lóòótọ́ wọ́n fẹ́ pa wá run, kí ló yẹ kó ṣe? Ó yẹ kó encrypt bàbá wa ṣe Sunday Igboho ni pé, ah, a support ẹ, ah, ó mà náyà o, akíkanjú ọkùnrin. Kí ni wọ́n lé wọn pa ni? Trump wá ń bọ̀. Àwa tá, oh, ẹ má tí jẹ́ kí n lọ síbẹ̀. Ah, ó ń gbé mi lára. Bàbá mi, ẹ wo, ẹ jẹ́ kí n tẹ̀ kọ́kọ́ sọ sí bàbá wa Comrade Omeyo, ẹ jẹ́ kí wọ́n gbé láti ibi tí mo sọ dé yẹn. Ohun ọ̀rọ̀ yẹn ń pa mi lára, mi ò tí fẹ́ da gbogbo ẹ̀ sílẹ̀. Bàbá wa Omeyo, ẹ gbóhùn sókè lọ́dọ̀ yìí, mo sọ padà sí yín.
Adẹ̀kú iṣẹ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ lù ojú òkú ní tiwa. Ogun ò ní tẹ̀yìn wọlé sí wa lára láṣẹ Tèdùmàrè, torí pé lọ́wọ́ yìí báyìí sìn yìí, wọ́n ní kólúkálukú lọ máa dira ogun ni. Kò dẹ̀ gbúdọ̀ sọ bí apó bá wa lójijì, torí pé tírú àwa táwa ń bí ta ti ń ké lórí pé nǹkan báyìí ń bọ̀, mo sọ pé ó ti ń tó bí abẹ́ ọdún 5 tí a wà báyìí. So tó bá dẹ̀ ti wá rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀tọ́ wa ni wípé a gbúdọ̀ make sure. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má bínú, àwọn kọ́ ló ń wọlé. So tó bá dẹ̀ ti wá rí bẹ́ẹ̀ yẹn, ó yẹ ká ti mọ̀ wípé ẹ̀tọ́ wa ní pé a gbúdọ̀ wá máa dáàbò bo gbogbo ibi tó ń pè nílẹ̀ káàárọ̀ òjíire. Kí ni dẹ̀ ni máa sọ ni wípé ọ̀nà ara ilé náà ló máa ń jù ibi tí àwọn tó jẹ́ tiẹ̀ bá fi nǹkan bí abẹ́ àṣírí sí. Ìdí tí mo dẹ̀ yẹ sọ bẹ́ẹ̀ ni wípé ó máa ń láwọn kan tó yẹ kí ó yẹ ká máa pariwo wọn, táwọn jẹ́ títí wá ń bìbà gangan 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 gangan, tó dẹ̀ dàbẹ́ pé a kì í wò. Kò dẹ̀ sí mọ̀ta kan máa ń sọ náà ju wípé ẹ Tinubu, Tinubu, ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà nínú ilé wa yìí tó dàbẹ́ pé ó yẹ ká kọ́kọ́ jẹ́ kó máa kí gbogbo àgbáyé mọ̀ àwọn ẹni gangan ní ọ̀tá wa, àwọn tí wọ́n dẹ̀ fẹ́ kó wa sóko ẹrú rèé. Torí pé mo rántí dáadáa nígbà tó máa gba ilẹ̀ Haúsá, kí ló ṣe náà ní pé àwọn tó jẹ́ àwọn olórí wọn, àwọn ni wọ́n lò against àwọn tó jẹ́ àwọn ọmọ wọn nínú ilé, kó tó wá dín wọ́n fi gba ilẹ̀ Haúsá. Náà nísìnyí báyìí, ilẹ̀ Haúsá ti wà captured, ẹnu ẹnu nìkan lọ́kàn ń sọ. The same thing náà tí wàá fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Kí ló wá ń ṣe nísìnyí ni pé wọ́n fẹ́ gba ọ̀nà àwọn Islam wọlé, wọ́n fẹ́ gba ọ̀nà àwọn Islam wọlé. Tẹ bá ń wo àwọn kan bóyá bíi Arẹ́gbẹ́ṣọlá, ẹ ti mọ̀ pé àwọn alákatakítí ni wọ́n. Tẹ bá ń wo àwọn kan, bàbá Akíntọ́lá, bàbá tó dàbí bàbá Mùríkì yẹn, ẹ mọ̀ pé alákatakítí ni gbogbo wọn bẹ́ẹ̀ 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 yẹn. Àwọn yẹn gangan bíi Mufti Ìwó, ẹ mọ̀ pé alákatakítí ni wọ́n.
Bíi Olú Ìwò, ìyẹn Rashidi, ẹ mọ̀ pé alákatakítí ni wọ́n. Gbogbo àwọn tó dàbẹ́ pọ́n fẹ́ fi ọ̀nà ẹ̀sìn tó fẹ́ fi wọlé láti fi ba ayé àwọn èèyàn jẹ́ yẹn, tó dẹ̀ pé ilẹ̀ àtowó àtàlùmọ́nì ni wọ́n wà after, kò ń ṣe nípa ti ọ̀rọ̀ ẹ̀sìn. Bọ́nú mi wá dùn pé a ti ń rá àwọn bàbá bíi Akéwùgbà Gold, àwọn bàbá kínní Lágége, àwọn bàbá kan náà bíi mẹ́rin, àwọn àfáà bíi mẹ́rin, mo rí pé wọ́n máa ń jáde tó máa ń sọ̀rọ̀. Ṣó ti yé? But a lè fi yẹn ṣe, torí pé wáì ní pé kò síbi tí wọ́n ń gbà wọlé ju ọ̀nà ẹ̀sìn lọ. Tó bá ti wá jẹ́ bí ọ̀nà ẹ̀sìn yẹn ni wọ́n ń gbà wọlé yẹn ni, ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tí àwọn ọmọ káàárọ̀ òjíire fẹ́ ni wípé a fẹ́ àjòjì tó dàbẹ́ pé mo wá dàbẹ́ pé wá pín wa níyà, because lẹ́jọ́ mẹ́ta yìí sìn, àwọn àáfàá kan náà ló gbé Gumi wá sí Ọ̀yọ́, síbàdàn. Tẹ́ bá notice dáadáa, nǹkan tí wọ́n ṣe nìbàdàn yìí, òun ló fẹ́ ṣe ní Ọ̀yọ́. Ṣùgbọ́n torí pé àwọn tó jẹ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa, wọ́n tètè ta wá lólobó, wọ́n dẹ̀ send invitation yẹn sí wa. Now ní sinimá bá rí pé léyìí wọn gbé ẹni invitation jáde, wọ́n kàn ṣe ni, torí wọ́n ti mọ̀ pé táwọn bá gbé invitation jáde, àwọn èèyàn á mọ̀ pé àwọn fẹ́ ṣe nǹkan. So ẹ ti mọ̀ pé gbogbo ọ̀nà ni wọ́n ń wá láti fẹ́ kógun jà wá. Àwọn tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ àlè, àwọn téèyàn ò gbọ́dọ̀ jí rí, bí ọba Rashidi, ìyẹn Rashidi àti ẹ̀lẹ́pẹ̀lẹ́ Rashidi àlẹ́pẹ́ lọ́ba, torí pé emir ni, ó ti sọ pé òun ò ń ṣe ọba. Ṣó ti yé? So Rashidi, ṣó ti yé? Àti gbogbo àwọn tá a rí pa alákatakítí yẹn, àwọn gan ló yẹ ká máa tà láti wá gbé fọ́tò wọn jáde, ká jẹ́ kó yé gbogbo àgbáyé wípé àwọn ẹni yìí, àwọn ló fẹ́ kógun wọlé, àwọn ló fẹ́ gbé Boko Haram wọlé láti wá dàbẹ́ pé wọ́n máa pa wá mọ́nu. Tẹ́ bá notice dáadáa nílẹ̀ Yorùbá sìn, látìgbà tó di pé àwọn ọmọ àlè yìí ti dàgbà, ẹ wá notice dáadáa pé wọ́n ti ń pa, wọ́n yẹn ń pa kúkúrú ni wọ́n ń pa gígùn. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Àwa ọmọ Yorùbá kẹ̀dẹ̀ rèé, a ní nǹkan tó ń pè ní ìjẹ́ ọmọ ènìyàn. Haúsá, àwọn Fúlàní ò ní nǹkan tó ń pè ní ìjẹ́ ọmọ ènìyàn. Nísìnyìí, ẹ gbogbo ìwà àwọn Fúlàní yẹn ń sìn, àwọn alákatakítí àárín wa látara ẹ̀sìn, wọ́n ti wá fẹ́ lò láti fi sọ wá dìdàkudà nulẹ̀. So ó wá dá kí gbogbo àwọn tá a jẹ́ ọmọ Yorùbá lóòótọ́ tá à ń ṣọmọ àlè, àsìkò tí tó tí gbogbo wa máa dìde láti wá tákù gbogbo àwọn ènìyàn, torí pé tẹ bá sọ pé ẹkọ ń wòran, ẹ ń wòran, ẹ ń wòran, nǹkan á máa bàjẹ́ sí ni o, nǹkan á máa bàjẹ́ sí ni o. Ẹ mọ̀ pé bàmí máa ń wà tó dàbí pé láyé àtijọ́ wọn ò ní pààyàn, ṣùgbọ́n torí tó bá bẹ̀rẹ̀ sí ń kí ẹ délédélé, tó ń jẹ́ kó máa yé gbogbo àgbáyé pọ̀ máa lè ní ẹ, wọ́n á padà fi ilé ẹ síta ni. Nǹkan tá a máa ṣe fún gbogbo àwọn tó jẹ́ àwọn ọmọ àlè yẹn nìyẹn, tó jẹ́ pé wọ́n fẹ́ jẹ́ kógun jà wá. Wọ́n dẹ̀ mọ̀ pé kò possible káwọn ará àta ìkọ́kọ̀ wọlé kọ́kọ́ wà máa bá wa jà, ṣùgbọ́n wọ́n mọ̀ pé tó bá ti wọlé sí wa lára, ọ̀dọ̀ wọn kẹ̀ lọ́dẹ̀ máa gbà wọlé. Òun ló wá fi kíní sọ fún bàbá wa Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni òòṣà, Ọ̀ọ̀ni of Ifẹ̀, mo ṣí fìlà forí adé o, wípé nǹkan tí Sọ̀tánì ń wá lẹ́yìn yín, bàbá wa Ọ̀ọ̀ni òòṣà, ọgbọ́n àti jẹranjẹ ni. Sọ̀tánì ò nífẹ̀ẹ́ yín rárá rárá rárá. Bí wọ́n ṣe ń rí yín, ìyẹn Ọ̀ọ̀ni, bàbá wa Ọ̀ọ̀ni of Ifẹ̀, bọ́ ṣe ń rí yín, wọ́n rí gẹ́gẹ́ bí ọmọ infidel, bọ́yìí máa ń sọ wọ́n ní fidel ni, infidel ni, bí gẹ́gẹ́ bí ọmọ tó dàbẹ́ bí ẹni iná, ẹni tó dàbẹ́ pé ẹkún wọn sọ̀kò lù. Ṣùgbọ́n torí pọ́n mọ̀ pé ẹ̀ ń ṣe láláṣẹ ilẹ̀ káàárọ̀ òjìrè, wọn ò lè try ẹ̀ ni wọ́n fi ń wò kí làwọn lè ṣe ni pé káwọn ọmọ báwọn ṣe máa wọlé pẹ̀lú yín, láti bá yín máa wọlé, láti bá yín máa jáde, láti máa ṣe gbá, láti máa ṣàwo. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Láti ibẹ̀ yẹn, wọ́n á mọ nǹkan tó bá dàbí àṣírí tó dé yín àti tó tú yín. Tó bá ti wá rí yẹn, tó mọ̀ pé tó bá lè mú ẹni tó jẹ́ pé olórí aládé ní gbogbo ilẹ̀ wá lè rí múlẹ̀, tó ti lè rí múlẹ̀, wọ́n mọ̀ gbogbo àwọn tó bá dẹ̀kù yẹn, wọ́n mọ̀ pé kéré ni. Kọ́tọ́ dẹ̀ máa ṣe ni pé wọ́n á máa bẹ̀rẹ̀ sí máa gbé owó fún everybody wọn, wọ́n á fi shut up wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn ọlọ́sìn padà bọ̀ wá ṣekú pa ẹbọ yẹn kábíyèsí yẹn o. Wọ́n kàn mọ̀ pé káwọn kọ́kọ́ fi gbàgbára náà ni. Tó bá ń ṣe bẹ́ẹ̀ ni, ẹ wo orú Arẹ́gbẹ́ṣọlá. Arẹ́gbẹ́ṣọlá òun náà ti ń jáde báyìí, tó ti ń lò wípé òun ló máa lò láti lè fi lé gbogbo anybody tó bá ti dàbí alára ẹ̀, àwọn tó dàbí bóyá bí ẹlẹ́bọ ní ẹni o, bóyá Kristẹni ní ẹni o, àwọn tó bá jẹ́ bóyá bí tó jẹ́ confam, tó dàbí pé wọ́n jẹ́ bí ẹni tó yẹ pé nígbàgbọ́ nínú ẹ̀sìn tó jẹ́ ti Islam, àwọn ni wọ́n fẹ́ lò. Wọ́n dẹ̀ mọ̀ tí Arẹ́gbẹ́ṣọlá bá jẹ́ president, wọ́n mọ̀ pé ó máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, torí pé àwọn yẹn ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Kó ló ń jẹ́, kí ló ń jẹ́ àṣà, kí ló ń jẹ́ ṣe lọ́dọ̀ àwọn yẹn, torí pé gbogbo ọpọlọ Saudi yẹn ó ti wà ní gbogbo orí àwọn ènìyàn.
Tẹ bá rántí dáadáa, àwọn kan sì jáde tó ní pé báyé máa mọ báyé máa change gbogbo àwọn gómìnà tó bá wà nílẹ̀ Yorùbá, ìyẹn ní ká kọ́kọ́ wá báyé máa ṣe, tó dẹ̀ pé wọ́n á jẹ́ ẹ̀sìn alákatakítí gangan gangan, tó yẹ wọ́n tó bá ní pé àwọn fẹ́ báyìí, òun ní gbogbo olùgbúdọ̀ bá wọn fẹ́. Tó bá fẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí máa sọ̀kò lù wọ́n, wọ́n á bẹ̀rẹ̀ sí máa dáná sun wọ́n, torí pé wọ́n mọ̀ pé nǹkan tí Quran tó kọ́ wọn nìyẹn. Ṣó ti yé yín bẹ́ẹ̀? So àsìkò wa ti tó báyìí sí kí gbogbo àwọn atájọ́ ọmọ káàárọ̀ òjìrè tá a fẹ́ kọ́ ọmọ Yorùbá tún padà, tó a fẹ́ káwọn ọmọ káàárọ̀ òjìrè lọ sínú oko ẹrú, eléyìí máa wá jókòó ẹrú ayérayé. Tẹ bá notice dáadáa nílẹ̀ Haúsá, gbogbo àwọn tó jẹ́ Haúsá tó yẹ pé wọ́n mọ̀ pé àwọn kàwé, wọ́n ti sá kúrò ńbẹ̀. Àwọn tó wọn kàwé ló wá ń di àlùmọ́ńjèrè, àwọn ló wá ń convert sínú Boko Haram, àwọn ló ń convert sínú ISIS, àwọn ló ń convert sínú Al-Qaeda, àwọn ló ń convert sínú gbogbo everything tó mọ̀ pé ó jẹ́ terrorist organization. Miyetti Allah tí wọ́n convert wọn sí gbogbo ẹ̀. Miyetti Allah tó jẹ́ pé wọn gan ni the real terrorist organization, òun ló wá ń padà wá ń sọ pé òun ni kó máa jẹ́ security. Ẹ rí pé ó gbẹnu tán. So these are the things tí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire gbúdọ̀ make sure láti lajú ara wa. Eléyìí ń ṣe pa 2027. Ẹni tó bá sì ń sọ pé òun campaign 2027, á jẹ́ pé ẹni yẹn ti kú, wọ́n tí ì sin, torí pé wáì ní pé ìjà ẹlẹ́yàmẹ̀yà, ìjà ẹ̀sìn ó sì ń wáyé, ẹ̀yìn ń pariwo 2027. Ta ló tiẹ̀ mọ̀ bí òun tiẹ̀ máa dé 2027 yẹn? Nǹkan tó yẹ kí gbogbo wa wò nìyẹn. Ta ló mọ̀ bí òun máa dé 2027 yẹn? Ṣùgbọ́n ẹ wo nǹkan tó ń pè ní ìjẹ́ ọmọ ènìyàn. Báwo la ṣe máa dáàbò bo àwọn èèyàn wa? Báwo la ṣe máa yọ wọ́n kúrò nínú ìlò yìí? Wọ́n ṣe ń wọlé sínú church tí wọ́n ń pa àwọn èèyàn yìí, ṣó dáa? Bí wọ́n ṣe ń gbé àwọn èèyàn lójú lójú títì tó máa yìn wọ́n pa, àbí kó gbé mi lọ sínú igbó tó máa lọ máa béèrè 20 million, ṣó dáa? Safety first. Tí ìwọ tó bá ń sọ pé ó fẹ́ di nǹkan láàyè, tí ó bá lé pé báwo ló ṣe máa ní àlàáfíà tó péye, báwo ló ṣe máa ní ààbò tó péye, kí wá láǹfààní ipò tó ń lé, ipò tí wọ́n gan fúnra rẹ̀ ò tiẹ̀ mọ̀ bí àwọn padà jókòó síbẹ̀, bí àwọn tiẹ̀ máa padà jí ẹgbẹ́ ni ò tí mọ̀, torí pé ìlú tó bá ti wà secured, báwo ló yẹ fẹ́ ṣe? So gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀dọ́, à ń fàsìkò yìí sọ fún gbogbo yín pé àsìkò ti tó ká defend ara wa. Even ẹni tó jẹ́ olórí DSS gan sọ ní pé kólúkálukú lọ defend ara rẹ̀, find all means bó ṣe máa protect ara rẹ̀. Gbogbo ẹ̀ ń ṣaláriwo social media, "Ah, mo ní nǹkan báyìí, mo ní nǹkan báyìí." Ìwọ kò mọ̀ lọ́kàn rẹ pé at least tó bá tiẹ̀ dípò déṣù lè ní ẹ, bó bá tẹ̀ yẹ bí akọ́tẹ̀ máa padà mú ẹ balẹ̀, wàá tẹ̀ mọ̀ pé at least bí wọ́n kọ́ bá tẹ̀ sí mú bí abíyàn bí 10, tó bá sì mú wọn balẹ̀, wàá mọ̀ pé yes, akọni ni ẹ. Àsìkò ńlá de wàá sí yìí o. Ẹ wo ẹni tó wà ní church tó ń gbàdúrà ní orúkọ Jésù, tó ń gbàdúrà ní orúkọ, nígbà tó gbọ́ tatatatatatatata, kí ló kọ́ ṣe ni pé ó kọ́kọ́ já, ó kọ́kọ́ fàìn wí ààrẹ náà. Ìyá arúgbó gan, ìyá ń tẹ̀ kùsùkùsù, ìyá ọmọ bóyá mẹ́ ṣe, wọ́n padà jálẹ̀kùn wọnúlé lọ bá àwọn ìyá yẹn mọ́nu ibi tó wà ní. Ta ló mọ̀ bí àtàtà ti padà pa? Ta ló padà mọ̀ bí a ṣe lọ gún wọn pamọ́ nu yàrá inú ibi tó padà wọ̀ nínú church? Wọn ò ṣe pé "In Jesus name, ó yá, gbogbo yẹn yẹ ṣubú, ẹ padà sílé, kólúkálukú yín padà sílé, ẹ lọ dé, ẹ lọ jẹ nǹkan, ẹ lọ jẹ nǹkan, defend yourself." Ẹ jọ, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ẹ ló ṣé ń gbọ́ mi? Dàbí kí ni ẹ sì.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, bàbá.
Ẹ̀hẹ́, so ẹ gbogbo yẹn padà sílé kẹ́ lọ defend ara yín. Bẹ́ẹ̀ kẹ́ni ẹni tó bá ń rìn wá gbogbo nǹkan tó mọ̀ pé ó lè lò. Àìmọye Ọlọ́run dá, Ọlọ́run fún àwọn Yorùbá ní nǹkan tó dáa tó dẹ̀ pé wàá dẹ̀ gbé dání sọ́wọ́ tí wọ́n ní mọ̀ bí kò kọ́ tó bá yẹ ń gbọ́ pa, kò kọ́ tó bá ń gbọ́ pa. Àìmọye òrùka tó pọ̀ rẹpẹtẹ tó máa gbé dání rẹpẹtẹ, ẹgbẹ́ tó bá dà pé dípò ti dèṣù, kó gbogbo ẹ̀ sọ́wọ́. Èyí tó bá ṣàmọ́ pò lè nà pa, tó bá dẹ̀ ti lè rí kòtò ya tèyà mo máa fáìn wí ààrẹ, má tún dúró pé ẹ kinní kan, tètè jápa ní kókò fi rescue ààrẹ ni, tó máa di bí akún wá bẹ̀rẹ̀ sí máa kò máa mẹ́ anybody bí chicken, torí pé àsìkò ti tó báyìí. Ẹ tó bá lóun ṣe ń bẹ̀rù ọlọ́pàá kan kó má wàá gbé òun, àbí DSS kan kó má wàá gbé òun, àbí kinní kan kó má wàá gbé òun, ìwọ fúnra rẹ̀ gan bí àlòmọ́ pé èèyàn ti kú, wọn tí ì sin, torí pé wáì ní pé before you know it, sójà fúnra rẹ̀ tó bá gbọ́ tàtàtàtàtà, á jápa tó bá dójú ẹ̀, torí pé wáì ní pé kò sí safety nílùú Nàìjíríà mọ́. Safety ò sí mọ́. Tí safety ò bá dẹ̀ ti sí, definitely pé kò sí nǹkan kan mọ́ nílùú nìyẹn. Kò tí ó bá dẹ̀ lè yẹ pé àwọn tó wọ́n jẹ́ adájọ́ fúnra àwọn tó jẹ́ adájọ́, kò sí safety lọ́dọ̀ wọn. Àwọn ọlọ́pàá, any law enforcement tó wà Nàìjíríà, kò sí safety mọ́. Sọ àwọn fúnra wa ní káwọn ọmọ báyìí máa jí gírí, ká jí gírí, ká dáàbò bo ara wa, kí má jẹ́ kí wọ́n kàn máa wọlé kàn máa mú yẹn ní àwọ̀. Ẹ wo orú church yẹn jọ, ẹ bá gbẹ́ nìkan tó dàbẹ́ pé ó ní àwọn iṣẹ́ oríṣiríṣi lọ́wọ́ ni, tó lo kinní yẹn, tó dẹ̀ ní ó yẹ gbóyún, ó yẹ jókòó, tó dẹ̀ jókòó, ṣáà padà máa pè wọ́n máa ní pẹ́lẹ́ bọ ni. Ẹ má yẹ káwọn àáfàá kan tún yín jẹ o, ẹ má yẹ káwọn pásítọ̀ kan tún yín jẹ o. Gbogbo àwọn àáfàá tẹ bá rí tó ń support àwọn Boko Haram, gbogbo wọn ni wọ́n ń wá.
Gbogbo wọn ni wọ́n fẹ́ gba owó lọ́wọ́ àwọn Saudi, gbogbo wọn ló fẹ́ gbowó lọ́wọ́ Sultan Sokoto. Gbogbo wọn ni wọ́n mọ̀ pé àlùmọ́ọ̀nì ilẹ̀ yẹn làwọn wà after. Kò ń ṣe bí á pé torí pé ìjọba bóyá òun lọ sí ọ̀dọ̀ báwo ni wọ́n ṣe máa ń pè, bóyá Allah ni àbẹ́ níbi ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ má kẹ́ anybody tán yìí. Ẹ dáàbò bo ara yín, ẹ jẹ ewé, ẹ jẹ egbò, ẹ jẹ oògùn dáadáa, ẹ jẹ paracetamol, ẹ jẹ Panadol. Ẹ má kẹ́ káwọn ọ̀tá kọ̀ mú yẹn ní àwọ̀. Ẹ̀yin náà dúró, ẹ ṣe ráyín lọ́kùnrin, àsìkò ti tó. Because why ni pé ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́ o. Ogun ti wọlé tán ready, ogun ti wọlé tán ready. Ẹ má yẹ kó mú wa kókò mú wa bí chicken. At least bó tiẹ̀ fẹ́ bóyá pé ẹ̀ ń ṣe kí wọ́n ní pé yes, ah, ọ̀gbẹ́ni akọni, akọni ni. At least èèyàn bíi mélòó kan jábọ́, ẹ̀hẹ́, ó try bọ́ wípé kọ́kọ́ mú ẹbí chicken kó wá gbé lọ sínú gbó, kó wá máa ké gbẹ̀jẹ̀ fún mi 50 million, ẹ fún mi. Kò sí anybody tó ready àti kó fẹ́ anybody lọ́wọ́ yìí gan. So ó pè kó defend ààrẹ, torí pé ọlọ́pàá ò lè protect wa, sójà ò lè protect wa, any law enforcement ò lè protect wa, even àwọn adájọ́ gan wọ́n ti wà compromised. Tó bá bílí pò ń gbẹ́ nìkan lọ sílé ẹjọ́, tó bá lówó lọ́wọ́ jẹ́ ló máa padà kàn, kó máa padà win ẹ̀, torí pé ọwọ́ agbára ni. So wise up, ẹ jí gidigidi, ẹ jí gidigidi, ẹ má sùn o. Ẹ̀yin ọmọ Yorùbá, kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Odò agbéwà kò ní gbọ̀dàlẹ̀. Lẹ́ẹ̀kan sí mímọ́ ikọ̀ mi dòmíyàn náà ni o.
Mo tún fẹ́ yọ ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ tí mo sọ yìí lára bàbá wa Chief Sunday Igboho ni. Oríṣiríṣi Malami ó lọ bá wọn nígbà tí wọ́n mú wọn ní Benin Republic. Ó fi owó iyebíye, ó fi lọ bàbá wa Chief Sunday Igboho. Bọ̀ kí ni bàbá wa Chief Sunday Igboho ṣe? Olóòótọ́ ni. Ó sọ pé self-determination is my right, ẹ̀tọ́ mi ni láti jìjàgbara fún àwọn ọmọ àwọn èèyàn mi. So òun ò nílò owó wọn rárá rárá. Tó bá jẹ́ wípé ẹni tí kò ní self esteem, ọ̀tọ̀ ni ká lọ síléèwé o, ọ̀tọ̀ ni kí ká máa sọ pé ah, eléyìí ò lọ léèwé. Ẹni tí ò lọ léèwé, ẹjọ́ Jésù gangan tí àwọn táǹsìn tí wọ́n ti torí ẹ̀ pa wọ́n báyìí, ṣé Jésù lọ léèwé? Ṣèbọn sọ pé bí ọmọ ọdún mélòó ló ti bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn àgbààgbà, tó ń kọ́ wọn ní Bible, tó ń wàásù fún wọn? Ṣó lọ sí yunifásitì? It's not by power, it's not by mighty, it's the grace tí Ọlọ́run ti fúnyàn, grace. And our grace, we might be the same age mates, a lè jẹ́ ọmọ ọdún kan náà, but grace tí a gbé sórí ó lè yàtọ̀ síra wọn. Grace ìjàngbara tí gbogbo wa wà ó yàtọ̀ síra wọn. So grace wa àwa tẹ́ ń rí lórí ìkànnì yìí, grace tá a ní, ìjàngbara la gbé dání. Àfi tó bá máa pa wá ló kù. Ikú kankan ò dẹ̀ ní pa wá, àrùn kankan ò ní ṣe wá. Kò wá sí bí èèyàn ṣe lè rànyàn lọ́wọ́ tó láyé yìí. Ẹ má jẹ́ ká ṣerú owó, ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀. Nínú ìrìn àjò yìí, a máa ranra wa lọ́wọ́. Nínú ìrìn àjò yìí, a máa ṣera wa lóore. Bọ̀ kéèyàn kan má wá tìtorí pé o ṣóore kó wá di ẹrú láti má lè sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹni tó bá ní self esteem, tó bá ní ìgbàgbọ́ nínú nǹkan tó gbé dání, á sọ òtítọ́ ọ̀rọ̀ no matter what. There is nothing like fatherism, no godmotherism láàrin wa nínú ìjàngbara. Kò sí nǹkan tó jọ ìyá kan, bàbá kan. Wọn ò lè máa sọ nǹkan, wọn ò lè ṣì wá lọ́nà. Ibi tá a gbójú sí, ibẹ̀ ni ibi tí bàbá wa wà, bàbá wa Bánjí Akíntóyè tó wà lórí ìjàngbara tí wọ́n fi di pé wọ́n lé wọn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tọ́wọn náà di èrò Kútọ́nù. A dúpẹ́ pé wọ́n ti wà nílùú Amẹ́ríkà lónìí. Kọ́lọ́run kó bá wa dá ẹ̀mí wọn sí, kọ́lọ́run kó bá wa fún wọn ní ẹ̀mí gígùn. Elédùmarè á wà pẹ̀lú. A sì máa sọ̀rọ̀, ẹ máa máa rí i pé nǹkan kan máa máa ṣẹlẹ̀ very very soon, á máa ṣẹlẹ̀, àwọn irọ́ kan á máa jáde. But ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa, it takes the thing of the spirit to understand the things of the spirit. Ẹ̀mí mímọ́, ẹ tọrọ fún ẹ̀mí mímọ́ láti fi gbé ọ̀rọ̀ tí wọ́n bá sọ lórí ayélujára. Kẹ́yìn náà dẹ̀ fi ẹ̀mí mímọ́ kẹ́ fi comment bí Ọlọ́run bá ṣe darí yín. Àní sọ pé nítorí pé a fẹ́ sọ àwíjàre ká jẹ́ kí tọ́kó tán lẹ́nu wa, àbí bàbá àròlé bẹ́ẹ̀ kọ́ lọ́run àgbààgbà ṣe ń sọ.
Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, la fi dá kíni, la fi dá ìlú Ifẹ̀. So wọn wá fẹ́ kí ọgbọ́n ọmọdé kó wúlò rárá. Òun la ṣe ṣe kíni, ajìjàngbara, ajìjàngbara fún ara wa individually. Èèyàn kankan ò bẹ́yàn kankan sọ, individually, a jà fún ẹ̀tọ́ ara wa individually. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin èèyàn wa, ẹ má wò pé bóyá wàhálà wà o. Nǹkan tó ń pè ní jàǹgbara nìyẹn. Ìpọ́njú wà nú ẹ̀, ìṣòro wà nú ẹ̀, ìwọ ló máa dúró tán. Trial will come, just have that spirit to overcome. Ọlọ́run sọ pé ká máa gbàdúrà pé, "Give us our daily bread." Ẹ jẹ́ ká mójútó èní, èní yìí, ká ṣẹ́gun èní, nítorí pé ọ̀la ó sì ń dúró dè wá. Kọ́dẹ̀ má fi àná wa kọ́ máa fi gún wa lára lénìí, nítorí pé bí àná ṣe rí kọ́ ni èní ṣe máa rí o. Ọrùn mi lè gùn bíi ìgò pẹ̀tẹ́sì, kí ó di ọ̀la kí n ní omi lọ́rùn, kọ́ má máa fi àná yẹn, nítorí pé ọrùn mi gùn, kọ́ má máa fi bú mi. Nǹkan tó lè mú ọ̀dọ́ láti gbógun jẹ ọ̀rọ̀ tí ò yẹ kó sọ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n wà nínú ìjàngbara. Kò sẹ́ni tó sanwó fún wa pé ká dìde o. Kò sẹ́ni tó sanwó fún Àṣàkẹ́ pé kó wọnú ìjàngbara o. It is self-esteem. It is self-esteem. It's as simple as that. So màá sọ sí ọ̀dọ̀ sister mi, Àṣàkẹ́ TV show. Ẹ máa ti rí wọn lórí ìkànnì wọn, nítorí pé mo gbìyànjú láti ṣe kíni, láti sọ pé, ah, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ẹ wò ó, akèrègbè ló máa sọ bí tá a fẹ́ fokùn sí lọ́rùn. Ṣé kò wá ṣẹlẹ̀? Elédùmarè, á dúpẹ́ fún ẹ. Ọba Elédùmarè, á dúpẹ́, nítorí pé èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan, mi ò dẹni àná, mi ò dẹni àgbégbìn, nítorí pé nínú ìrìn àjò mo ní accident. Ìjẹ́ tó bá jẹ́ wípé ọ̀tá mi ti kú, ṣé màá lè rí nǹkan, màá lè testify lénìí láti mọ ẹni tó wà nínú òótọ́ àtẹni tó wà nínú, ṣó ti yé yín? So sister mi, ẹ ṣé gan, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ ṣé gan ni, ẹ̀yin bàbá mi, bàbá mi Àrólé Tẹ́ǹtẹ̀, mo kí yín. Bàbá mi Yágbóyájù, ọkùnrin púpọ̀, mo kí yín. Bàbá mi Masbi, bàbá mi Òmeyọ, bàbá mi Ìbíyẹmí, mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ wà lórí ìkànnì yìí lẹ́ni, àti gbogbo ọmọ Yorùbá àti gbogbo àwọn olólùfẹ́ Àṣàkẹ́, torí mo ti ń rí wọn bí, torí wọ́n rí pé lẹ́nu ọjọ́ mélòó kan Àṣàkẹ́ ń ṣe àwọn ètò kan. Lára àwọn ètò tí mò ń ṣe, òun ni bàbá mi Àrólé Bàbá Tẹ́ǹtẹ̀ ni wọ́n ti bá wa yán díẹ̀ nínú, díẹ̀ ni wọ́n yán bẹ́ẹ̀, ó pọ̀ gan o, ó pọ̀, torí àwọn ọ̀rọ̀ máa bẹ̀rẹ̀ sí ní máa jáde báyìí. Á jáde o, ohun yẹn pọ̀, ó wà ń bí, tó dẹ̀ jẹ́ wípé ara àwọn nǹkan tó máa jẹ́ kó jáde òun náà ló ti ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ní bí ojú bá farabalẹ̀, ó máa rí mú ni. Bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, bó ṣe rí lára mi ló jẹ́ kí n jáde, mo dẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n mo jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé àsìkò ọ̀rọ̀ ò tí ì tó. Tí àsìkò ọ̀rọ̀ bá tó, a máa sọ̀rọ̀. Ó tẹ̀ wá jọ bí lójúmọ́ ṣe sọ pé ìyàwó Àṣàkẹ́ igbákejì wa, ṣe pé tẹ̀kọ̀tẹ́lẹ̀ náà láti inú ilé ni mo sọ wípé mi ò ṣe igbákejì alága Yorùbá World Media mọ́, kó tó wá di wípé lẹ́yìn ọjọ́ kẹta àbọ́jọ́ kẹrin tí mo sọ̀rọ̀ yẹn ni wọ́n tó wá yọ mí nínú gúrùpù World Media, WhatsApp World Media ni o. Kí dẹ̀ ni mo sọ̀rọ̀? Ìbéèrè ni mo béèrè o. Gẹ́gẹ́ bàbá wa rẹ̀ ṣe sọ lẹ́kọ̀ọ́, ìbéèrè ni mo béèrè o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àgbààgbà tó wà nínú ilé yìí o, ìkànnì yìí o, ṣé fún ti ìjàǹgbara ló wà fún ni tàbí ká fi defend Tinubu? Kí ló sì fà á? Látàrí àwọn ọ̀rọ̀ tó ń jẹyọ nínú ilé, látàrí àwọn fídíò tí wọ́n ń jù ń wọlé, látàrí àwọn nǹkan tí mò ń gbọ́ lẹ́nu àwọn tí wọ́n jẹ́ àgbà tá à ń wò níwájú ò, gẹ́gẹ́ bí ìwòye ọmọdé tèmi, mo dẹ̀ wá béèrè ìbéèrè wípé ìkànnì yìí, kí ni ìkànnì yìí, kí ló wà fún? Ṣé ìjàǹgbara ni tàbí fún ká fi máa defend Tinubu? Mi mọ̀ pé wọ́n ń béèrè bẹ́ẹ̀ o. Ìbéèrè tí mo béèrè nìyẹn, kó tó di wípé gbogbo ẹ̀ wá di yanpọ̀yanrin, iṣu àtàyànyàn. À ń gbìyànjú láti parí ẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn tí mò ń wò wípé ó yẹ ká bá òtítọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, mi ò bá. Òun ló fà á tí mo fi faraya. Fífaraya tí mo dẹ̀ wá faraya, mo jẹ́ kí wọ́n mọ̀ wípé inú ilé yìí o, mo sọ nílé, màá dẹ̀ ti sọ níbi pé àbòsí wà ń bẹ̀. Màá sọ ní gbogbo síbi tí mi ti lè sọ wípé mo ti wá rí pé àbòsí wà ń bẹ, nǹkan míì ti ń ṣẹlẹ̀ tẹ́ ẹ fẹ́ jẹ́ kí àwa ọmọdé tá wà láàárín yín ká mọ̀. Òun ló fà á tẹ́ ẹ fi faraya báyìí wípé àwọn ọmọdé tó wà ń bí, ó dẹ̀ pé wọ́n ti ń dojúlé àwọn voice wọn wà ń bí o, tí wọ́n sọ sọ sọ, wọ́n sọ débi pé Tinubu ti ń ṣe iṣẹ́.
Voice wọn wà ń bí. Wọ́n sọ sọ sọ, wọ́n ní Tinubu ti gba gbogbo ọmọ Yorùbá sí airport, wípé Tinubu ti ń ṣe iṣẹ́. Tó o bá lọ sí China báyìí, o ò ní lo dọ́là mọ́, owó China ni wàá lò. Àwọn ọmọ Yorùbá tó fẹ́ lọ rajà ń bẹ̀, á ṣe àǹfààní fún wọn. Èmi wá dẹ̀ bè lọ́wọ́ wípé ṣé àwọn nǹkan wọ̀nyí tí ẹ̀ ń sọ yìí, ṣé òun ni a fẹ́ gbé sọ́wọ́ pé òkè o, àǹfààní rèé tí ìran Yorùbá jẹ lára Tinubu gẹ́gẹ́ bí ààrẹ? Èyí ló wá fà á tó jẹ́ wípé àtẹ̀mí kí ṣàṣọ wípé àwa tá a wà ń bí tá a support wípé kí Trump máa bọ̀, torí ó ní lára àwọn àgbà wa kan náà tí wọ́n ṣe fídíò kan jáde wípé kí ọmọ Yorùbá kí wọ́n jáde láti lọ defend ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá àtàwọn nǹkan àlùmọ́ọ́nì wa, wípé wọ́n fẹ́ wá gba nǹkan àlùmọ́ọ́nì ni, wọ́n fẹ́ lo Trump tó ń bọ̀ yẹn láti fi gbàjọba lọ́wọ́ Tinubu ni. Gbogbo wa láti rí fídíò yẹn. Fídíò yẹn náà a sọ̀rọ̀ lé lórí wípé à gẹ́gẹ́ bí inú ẹgbẹ́ yìí, nǹkan tí ẹgbẹ́ yìí tó dúró fún, ìjàǹgbara orílẹ̀-èdè Yorùbá ni. Kò wá yẹ ká rí lára àwọn àgbà wa níbi tó pé àwọn náà là ń wò níwájú kí wọ́n jáde láti lọ ṣe irú fídíò yìí síta, wípé ó yẹ kó jẹ́ àjọmọ̀ gbogbo wa ni, tàbí kí gbogbo akátẹ̀ kọ́kọ́ jọ sọ́tán ẹ̀ tó jáde láti lọ ṣe irú fídíò yìí. Tí ó yẹ pé ilé gbà mí láyè ní ibi tí chairman wa tí wọ́n ti fún wọn lésì ó wà níbí. Chairman wọn fi ohùn sí inú ilé wípé à nǹkan tẹ́ ẹ lọ ṣe yìí o, àwọn ò mọ̀ ń pa ẹ o, kò yẹ kí ẹ lo face Yorùbá World Media láti lọ fi ṣe irú nǹkan báyìí, torí pé tí àwọn èèyàn bá rí, wọ́n á rí ní ìrí wípé gbogbo wa la jọ ṣe é, tá a sì mọ̀ kankan ń pa ẹ̀, wípé Trump ń bọ̀ gẹ́gẹ́ bí ìjàngbara. Trump wá o, Trump wá o, kò tẹ̀ wá kọ àwa tá a dúró fún self determination. Ṣùgbọ́n wíwá ẹ̀ ó máa ṣe wá ní àǹfààní lápá kan, ṣùgbọ́n kò wá ṣe pé òun ló máa wá dá wàhálà yọpọnyánrin sílẹ̀ láàrin wa táwa máa wá gbàbí gba ọtí wípé Trump wá o, Trump máa wá. Ṣùgbọ́n lẹ́ni àti wá rí wípé àwa tí a dúró wípé kí Trump wá yẹn gan-an, àwa ni wọ́n wá dojúlé. Gbogbo àtàwà bíi pátá la fọwọ́ sí pé kí Trump wá. Ṣàdédé ni mo rí ìkànnì kan lánàá tí wọ́n jáde lára inú world media yìí náà ni mo rí pé wọ́n ṣètò wípé ìkànnì yìí o, àwọn ṣẹ̀dá kalẹ̀ ni o. Látàrí gbogbo àwọn yánpọnyánrin tó ń ṣẹlẹ̀ yẹn náà ló fà á o. Àwa tí èmi wọ́n tẹ̀ ti yọ èmi jáde, brọ́dà mi àrólé baba tẹ́ǹtẹ̀, wọ́n ní wọ́n fún wọn ní suspension 3 weeks, wípé tó bá dẹ̀ máa padà wá, wọ́n á kọ lẹ́tà apology, wọ́n á dẹ̀ ti sọ ₦20,000. Ṣùgbọ́n èmi, wọ́n ní mi tẹ́ lè wọlé síbẹ̀ padà mọ́, wípé ẹ mo ti sọ̀rọ̀ sí àwọn àgbà kan, ẹ mo ti sọ̀rọ̀ sí wọn, mo bú wọn. Wọ́n á bè lọ wípé ṣé ẹ lè mú fídíò àbí fọ́nrán tàbí ohùn ibi tí mo ti bú yín, ṣe lè mú jáde? Ibi tẹ́yìn ti bú mi, tẹ́ ẹ gbé àyájọ́ gan jáde, tẹ́ ẹ fi èpè sí, tẹ́ ẹ rán mi sílé, fídíò ẹ wà lọ́wọ́ mi ò, ẹ mẹ́ta lẹ sọ o, Àṣàkẹ́ ogọ̀, Àṣàkẹ́ ogọ̀, Àṣàkẹ́ ogọ̀, ó wà ń bí tó wà lọ́wọ́ mi gẹ́gẹ́ bí ẹ̀rí. Ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn, mi ì dá yín lóhùn, mi ò sọ̀rọ̀ o. Ṣùgbọ́n ẹnìkan nínú yín ló ń bú mi, kò sí nǹkan tó fi bú mi tán, ó pè mí lọ́mọ alátadánwò. Ẹnìyẹn lèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀, bóyá ẹ̀yin wá sí máìkì sílẹ̀ ńgbà yẹn o, torí ẹni tí èmi mọ̀ pé èmi àti ẹjọ́ ń sọ̀rọ̀ nìyẹn. Ṣùgbọ́n ńgbà tó máa wá lọ máa ro ẹjọ́ lẹ́yìn, wọ́n wá sọ wípé Àṣàkẹ́ bú àwọn làwọn torí yọ Àṣàkẹ́, tí wọ́n dẹ̀ mọ̀ wípé tó níwájú Ọlọ́run àti ènìyàn, tí wọ́n bá mọ̀ wípé àwọn ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, kó gbé síta wípé ibi tí Àṣàkẹ́ ti bú àwọn leléyìí. Ṣùgbọ́n àwọn tí wọ́n jọ pàdé àpò pọ̀ mọ́ Àṣàkẹ́ látàrí wípé Àṣàkẹ́ gbéná wojú wọn wípé ìkànnì yìí, ṣé ìjàǹgbara ló wà fún ni tàbí fún Tinubu? Wọ́n wá sọ wípé àwa tí a jẹ́ ọ̀dọ́ a dá ojú lé àwọn, nígbà tí a mọ̀ wípé àwọn nǹkan tẹ̀ ń ṣe wọ̀nyí kì í ṣe nǹkan tó lè favour wa. Ṣé nǹkan tí ìrìn àjò ìṣó dúró fún nìyẹn? Nǹkan tá a dúró fún nìyẹn o. Kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ń sọ àwọn oríṣiríṣi àwọn ọ̀rọ̀, ṣíàmánu brọ́dà mi tí wọ́n wà bí àbáwá yágbóyájù, wọ́n dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé à nǹkan tẹ́ ẹ ṣe yìí o, ẹ yọ Àṣàkẹ́ o, bẹ́ẹ̀ ṣe yọ Àṣàkẹ́ yìí, kò lẹ́tọ̀ọ́ kí ẹnìkan nínú ilé yìí kó sọ wípé òun fẹ́ yọ̀yàn jáde láì jẹ́ wípé gbogbo ilé fọwọ́ sí kí wọ́n dẹ̀ mọ̀ sí. Ṣùgbọ́n kó tó di ọjọ́ yẹn, ẹ má gbàgbé pé mo ti sọ fún wọn tẹ́lẹ̀ wípé súrà yín tí mò ń wò, àwọn nǹkan yín tí mo rí pé ó ti ń ṣéǹjì, tó ti ń yí padà, èmi sọ fún wọn wípé èmi ò ṣe igbákejì chairman nínú ẹgbẹ́ yìí mọ́. Kó tó di pé wọ́n wá gbé ìgbésẹ̀ pé wọ́n yọ mí. Yíyọ tí wọ́n yọ mí, àwọn brọ́dà wa kan náà wà níbi táwọn náà bá wọn dúró tán wípé rárá, Ìyẹn ni brọ́dà mi Masbi, wọ́n wà níbí, brọ́dà mi Ìbíyẹmí, brọ́dà mi ọmọ ẹ̀, brọ́dà mi Òmeyọ̀, àwọn náà wà níbí tí wọ́n sọ wípé ìgbésẹ̀ tẹ́ ẹ gbé yìí kò bójúmu. Kí ni ẹgbẹ́ yìí tàbí ìrìn àjò tá a wà yìí, tá a bá ṣe pé ká máa wo àwọn ìwà wọ̀nyí, kò sí ìyàtọ̀ irú ìgbésẹ̀ tẹ́ ẹ gbé yìí tàbí àwọn kan ìwà tẹ́ ẹ ń hù yìí tó fi yàtọ̀ sínú wọn Nàìjíríà. Èmi náà dẹ̀ ti sọ sínú ilé kọ́ tó yọ mí, torí àwọn fídíò mi, àwọn ohun mi wà ń bẹ̀ tí mo fi síbẹ̀ wípé ìwà tẹ́ ẹ ń hù nínú ẹgbẹ́ yìí o, kí ni ìyàtọ̀ yín àti wọ́n Nàìjíríà? Torí àwọn nǹkan tí a ò fẹ́ ní wọ́n Nàìjíríà, òun náà lẹ ti ń ṣe yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí brọ́dà mi sọ wípé akọni ká wá yan lórí ni, kó má dàbí wípé àkílódé láti yẹ ọjọ́ yìí tí a sọ̀rọ̀ tàbí tí a ṣe ètò látàrí àwọn kùdìẹ̀kudiẹ kan tó wà ní. Ṣùgbọ́n ní àná wọ́n ti lọ sí ìkànnì míì. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ènìyàn wa, à ń sọ wípé a fẹ́ gbara wa, a fẹ́ jìjàǹgbara. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wá jẹ́ àgbà, ẹ̀yin tí wọ́n ń wò níwájú, ẹ wo ìwà tẹ́ ẹ̀ ń wò. Ẹ fi àwọn kan lẹ̀ sínú group. So àwọn tẹ́ ẹ fi sílẹ̀ sínú group yẹn, ibo ni ẹ ní kí wọ́n yà sí, kán gba ibi tó bá wù wọ́n lọ? A dẹ̀ ní à ń fẹ́ ìṣọ̀kan, torí látàrí àwọn ọ̀rọ̀ tẹ́ sọ lánàá wípé ká lo ìṣọ̀kan, ká lo ìfẹ́, ǹjẹ́ ìwà tẹ́ ẹ̀yin hù yẹn gangan, ǹjẹ́ ó mú ìfẹ́ àti ìṣọ̀kan lọ́wọ́? Torí pé ẹ ti wò wípé àwọn tó support yín tàbí àwọn tó gbà sí yín lẹ́nu àwọn kan tẹ́ ẹ bá fẹ́ sọ, wọ́n ń follow yín, àwọn lẹ ṣàmọ́ra. Ẹ fi àwọn kan lẹ̀ tó yẹ pé àwọn tẹ́ ẹ fi ń lẹ̀ yẹn, wọ́n ò ṣe nǹkan kan fún yín o. Torí àwa tá a dúró tá a sọ̀rọ̀, àwa lẹ yọ, àwa lẹ fún ní suspension. Ìkan nínú wa lẹ ní kó wá sọ ₦20,000 nínú ìjàngbara yìí kan náà. Gbogbo wa fúnra wa tá a dìde, kò sẹ́nìkan tí wọ́n wá kanlẹ̀kùn ẹ̀ nínú ilé ẹ̀ pé dìde wá máa wá sọ̀rọ̀, wá jìjàngbara fún orílẹ̀-èdè Yorùbá. Oníkálukú wa wọ́n finú fídọ̀ ṣe ni, olúkálukú dìde ni, olúkálukú dẹ̀ ní right sí opinion ẹ̀. Olúkálukú ló mọ nǹkan tó fẹ́, tá dẹ̀ sọ̀rọ̀ fún wípé nǹkan báyìí ni mo fẹ́. Kì í ṣe wípé ẹ̀yin kan ẹ máa ní nǹkan tẹ́ ẹ dúró fún yẹn ni káwa náà ká follow. Ayé sọ̀rọ̀ sókè la wà yìí. Ọ̀dọ́, tá a bá sọ̀rọ̀ nípa ọ̀dọ́, a gbọ́dọ̀ dúró tán, a gbọ́dọ̀ dúró lórí ẹsẹ̀ wa wípé nǹkan báyìí la fẹ́. A dẹ̀ wá rí wípé àwọn nǹkan tá a dẹ̀ jà fún náà, ẹ̀ a dúpẹ́ wípé gbogbo ẹ̀ náà ti wá padà fojú hàn. Ó yẹ ká tẹ̀ kíra wa pa kú oríire ni pé a dúpẹ́, wọn ò padà wá pè wá láláṣejù wípé ṣebí ẹ̀yin lẹ̀ ń ṣàṣejù. Ṣùgbọ́n a ti sọ, bàbá mi Àròlé Bàbá Tẹ́ǹtẹ̀, àwọn náà ti yan, bàbá mi Yágbóyájọ, àwọn náà ti yan díẹ̀ nísìnyí. Ẹ̀ àáfẹ́ tó kù ńlẹ̀, torí pé àsìkò wa, àwọn ohun wa, àwọn ọ̀rọ̀ tó bá wá ń jáde lẹ́yìn ètò eléyìí, òun ló máa mú àwọn ohun wọ̀nyẹn jáde. A ní fẹ́ kí a fà á jù lénìí, a kàn ní ká wá yan ni. Ẹ ṣé gan ni gbogbo ilé.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí o. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti dábí ẹnu tá ń rọ̀ bí o. Gbàgede.